ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Olúwa wa, a dúpẹ́ fún ọ.
Alhamdulillah.
A yìn ọ́ Ọlọ́run, ọba tí ò sírú ẹ̀, ọba ẹ máa ṣe ń ó bí yín, ọba ẹ máa hù níwà ń ó bí yín, ọba ẹ máa rìn nírìn ń ó bí yín, ọba tó ṣe pé kò sí nǹkan kan tó sápamọ́ fún òun fúnra ara rẹ̀ sì fi rẹ̀ pamọ́ tẹ́nìkan ò rí. Àmọ́ tòun ta ìrí òun náà, gbogbo àwọn sẹ́ǹsì Ọlọ́run sì ń sọ fún wa pé bẹ́ẹ̀ ni ẹnìkan bẹ tí mà ń jẹ́ Ọlọ́run.
Allah.
Ọba wo? Ọba tí ó hun kálukú wa, Ọlọ́run tí ó hun ọlọ́lá, Ọlọ́run tí ó hun olówó, Ọlọ́run tí ó hun ìjòyè, Ọlọ́run tí ó hun ọba ìlú, Ọlọ́run tí ó hun àfáà, Ọlọ́run tí ó hun ọmọ akéwú, Ọlọ́run tí ó hun ọkọ, Ọlọ́run tí ó hun ìyàwó, Ọlọ́run tí ó hun bàbá, Ọlọ́run tí ó hun ọmọ. Ọba rí bẹ́ẹ̀, ìwọ Ọlọ́run àárín kankan tá a lè wí tayọ ká sọ pé Allahu Akbar.
Allahu akbar lam yulad wa lam yalidu.
Títóbi rẹ̀ Ọlọ́run.
Ma kana yushbihuhu fi dhati ahadun.
La ilaha illallah.
Ma kana yushbihuhu fi dhati ahadun.
Allahu akbar. Ọlọ́run ìwọ ló tóbi jù.
Allahu akbar.
Ọlọ́run gbàngbàn rẹ̀.
Allahu akbar.
Ọlọ́run pàmùrágàyè rẹ̀.
Allahu akbar.
Ha, Ọlọ́run o, títóbi rẹ̀ Ọlọ́run tí ò sí tó tóbi tó mọ́, tí ò sì ní sí tí ó tóbi tó mọ́.
Allahu akbar lam yulad wa lam yalidu.
Ọlọ́run ó tóbi débi pé ẹnìkan ò bí ọ, ò sì bí ẹnìkan.
Ma kana yushbihu fi dhati ahadun. Ma kana yushbihu fi dhati ahadun.
Ma kana yushbihuhu fi dhatihi ahadun.
Ma kana yushbihuhu fi dhatihi ahadun. Allahu akbar lam yulad wa lam yalidu.
Ó Ọlọ́run ó tóbi débi pẹ́sẹ́ ó ní kébi ó ti ṣẹ̀ wá ní gbogbo wa àti títí ń gbọ́ mi, gbogbo wa la níbi a ti ṣẹ̀ wá, kò níbi ó ti ṣẹ̀ wá, ń bẹ́ ń bẹ̀ náà ni ẹnìkan ọmọ bó ti wà ń bẹ̀.
Allahu akbar lam yulad wa lam yalidu.
Ọwọ́ tóbi náà débi pé ẹnìkan ò bí ẹ, ò sì bí ẹnìkan.
Ma kana yushbihu fi dhati ahadun. Ma kana yushbihu fi dhati ahadun.
Ma kana yushbihuhu fi dhatihi ahadun. Ntọ́jọ́ Ọlọ́run ò sínú pàápàá Ọlọ́run kò sí tẹ́lẹ̀ fi pé Ọlọ́run ni ó sì dàbí Ọlọ́run kò sí. Ẹ̀rí bó ti dàbí Aláàjì ńlá rí, ẹ̀rí bó ti dàbí àwọn Aláàjà ńlá rí, ẹ̀rí bó ti dàbí bọ̀dá kínní ńlá rí. Àmọ́ wọ́n Ọlọ́run ma kana yushbihuhu fi dhatihi ahadun.
Ma kana yushbihuhu fi dhatihi ahadun.
Akí Ọlọ́run, akí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa kẹ́ Ànábì, bá wa gé Ànábì, bá wa yááfì Ànábì.
Àmín.
Àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sọ̀hábà.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Àwọn tí wọ́n tẹ̀lé Ànábì pẹ̀lú inú kan kankan fá.
Tí gbogbo ayé sì fi ń ṣàdúrà fún wọn papọ̀ má nàbì. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa tọ́jú bàbá wa bá lọ́rin.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa àfáàgbà.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa làájí àgbà.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ òun wà sí àgbáyé.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá wa lágége.
آمين.
Ọlọ́run wọlé àwọn bá wa kẹ́ bàbá lágbàjì.
آمين.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ.
آمين.
Gbogbo àwọn òkú tiwa náà, Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn tí wọ́n sùn sí tẹ́, Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn tá a sin sílé, Ọlọ́run bá kẹ́ wọn. Wọ́n ń bẹ lójúde, wọ́n ń bẹ lẹ́ńkùnlé, wọ́n lẹ ẹ̀yìn odi ń bẹ wọ́n tán sí, ń bẹ náà wọ́n sùn sí. Gbogbo tí ń jókòó mùsùlùmí, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
À ń kí gbogbo ayé pátá, gbogbo olólùfẹ́ ètò Ashabul Janna ní Diamond 88.7 nìkan ní tá a wà yìí. Dákun Ọlọ́run, gbogbo yín la kí o. Etí tẹ̀ fi ń gbọ́ wa, Ọlọ́run má jẹ́ ó di.
Àmín.
La ilaha illallah.
Àmín.
À ń kí gbogbo kálukú, ẹ kú ìpalẹ̀mọ́, ẹ kú ìpọ̀ṣìnṣìn ti oṣù Ramadana tó dé yìí tá a ṣílẹ̀kùn fún yìí. Ah, Ọlọ́run, gbogbo ohun tá a fi gbà á, tá a fi gbádùn ẹ̀, gbogbo ohun tá a máa jẹ nínú ẹ̀ tí ó jẹ́ halali, tí sinú tí ó máa jẹ́ halali, dákun Ọlọ́run mọ́sá pèsè ẹ̀ fún kálukú wa Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
آمين.
Ah, gbogbo àwọn balógun mẹ́rẹ̀ẹ̀rin, a kí wọn, ẹ kú ìmúra Ramadana. À ń kí yín lérí ètò Ashabul Janna ní Diamond 88.7, your shining supreme station. Ńbẹ̀ làwọn tá a ti ń kí yín yìí. Bàbá balógun Ajíkòbí táwọn ti yọ láàrin wọn tí wọ́n bẹ wájú Ọlọ́run, Aláàjì wa Isahaka Yusuf ọkùnrin jẹ́ balógun Ajíkòbí èyí tó síwọ́ sẹ́nu ni. Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Tòun ti bẹ́ẹ̀, a kí àyè wọn ni, a kí inú ilé ni, a kí gbogbo àdúgbò balógun Ajíkòbí pé a ẹ kú aráfẹ́rakù, ẹ sì kú múra Ramadana. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń nawọ́ sí orí ètò yìí, gbogbo yín la kí. Aláàjì wa Ambassador Tajudeen, a kí yín. Aláàjì wa Èrè Ọlá Elépo, a kí yín. Aláàjì wa Táyé Jíwá Elépo, a kí yín. Ho bẹ́ẹ̀ náà ni ha Danhi Agerin of Ìlọrin, a kí yín o, adúpẹ́ o. Bẹ́ẹ̀ náà àtúní dúró àkì Aláàjì wa Abubakar Amana lókè lèrú, a kí yín o, ẹ kú tọ́jú o. Bẹ́ẹ̀ náà làwa kí Professor Ali Ahmad, Ọlọ́run mọ́sàájọ́ dá fún yín.
Àmín.
Adúpẹ́ fún yín o. Lónìí ọ̀rọ̀ wa máa dá lórí Shahr Ramadan, oṣù Ramadana tá a fẹ́ náwó mú yìí. Ramadan Kareem ho, Ramadana alápọ̀nlé, bí n bá ti ń bọ̀ inú yín ó máa dùn, bọ́ bá dé tán ẹ̀sìn ní fi ọ lọ mọ́. Ọlọ́run fi àlùbáríkà sí oṣù Ramadana lára púpọ̀. Ramadan Mubaraku, Ramadan alálùbáríkà. Ó wí kíní kan jò ní nípa ṣáàrù Ramadana yìí. Ṣáàrù Ramadana.
شهر الأمة طه شهر رمضان.
Wà wá àjọ ànábì lánìí.
شهر الرضا ونعيم شهر رمضان.
Ṣáàrù rida.
شهر الرضا.
Ṣáàrù na'im, oṣù dẹ̀ra, oṣù kẹ́.
شهر التقى.
Oṣù bẹ̀rù Ọlọ́run tó ṣe pé gbogbo kálukú ní ọmọ lọ tàánú tàánú náà lóṣù tó dé yìí.
شهر الهدى. شهر
Oṣù ọ̀nà àmà, oṣù téèyàn tún lékún lọ́nà àmà pé àṣebí mi bá ń tún ṣe léyìí náà àsọdá oṣù náà ló dé yìí, òun ni ṣáàrù Ramadan.
شهر الهدى.
Oṣù ọ̀nà àmà ni.
شهر السلامة يا أخي.
Ìwọ ọmọ ìyá mi, oṣù àlàáfíà ló dé yìí.
دم بالعبادة دائما إخواني.
Ọmọ ìyá mi, dákun mọ́ mú nǹkan kan ní tá a fi ṣeré nu Ramadana, ní tá a fi sin lọ́hùn ní ọgbà mú. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lókè alóńfóṣe pátápátá ní àná ilé bàbá wa Jáìbádé, gbogbo yín la kí. Gbogbo àwọn ọ̀dọ́ ọbẹ̀, gbogbo yín la kí. Gbogbo wọn náà fẹ́rẹ̀ ètò Ashabul Janna. Ìyá wa ń lé aláyé, gbogbo yín la kí o. Gbogbo ẹ̀yin ìyá ìyá tẹ́ ẹ máa tan rédíò yín bá bá ti bẹ̀rẹ̀ báyìí, lágbára Ọlọ́run ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí o.
آمين.
Ọlọ́run ò sì ní sọ yín dídàkudà.
آمين.
Àfáà ní oṣù náà ní tó máa fi ṣe
دم بالعبادة.
Lọ́ọ́dún ní mọ́kọ́ máa fi sin lọ́hùn ni.
دم بالعبادة.
Bọ́ba wa tó ṣe tó rí oorun ò sì kùn ọ́, o sì fẹ́ ṣe tínú Ọlọ́run ò ní dùn sí, ó gbé Kùránù ọmọ ké.
دم بالعبادة.
Bọ́ba wa tó ṣe tó rí tó fi máa rìnrìn rédèrèdè kí àdúgbò tó máa wá retí ìsínú láago 12:30, ipe aago 12:30 la wà yìí, ó yẹ kí ìsinú náà tiẹ̀ tí wọ́n tètè dé, èyí tó fi máa rú ọ ni mútẹ̀sùbá rẹ̀ sàlùwàlá pé Ọlọ́run fúnra ara rẹ̀.
دم بالعبادة.
Sàlùwàlá o sì gbé tàlẹ́ ìlú khaira máa ké.
دم بالعبادة.
Ìwọ náà mú kanú ọkọ̀ Ọlọ́run ó ní falillahil asmaul husna fad'uhu biha. Àwọn ọkọ̀ tó dáa ju èmi Ọlọ́run ni mo ní, mú kanú ẹ̀ máa fi bẹ̀ mí.
دم بالعبادة دائما إخواني.
Májẹnu rí ó dúró bí ọba jòkó sí tó ṣe nǹkan kan, máa pọ̀ Ọlọ́run mú tẹ̀sùbá rẹ̀.
دم بالعبادة دائما إخواني.
Ìwọ náà ó sì gbádìí sí ànábì Muhammad, máa ṣe wáàsí fún ara rẹ̀, máa gbọ́n tá ànábì wí, kí ànábì wí ń pa eléyìí, kí ànábì sọ ń pa eléyìí. Bọ́n bá ń ké mọ́kè lọ gàràrà, máa jí rí ẹ̀ wò, máa yẹ̀ wò, máa gbọ́tún mẹ́kọ́, máa gbé sọ́pọlọ. Dum bil ibada.
دم بالعبادة يا دائما إخواني. دم بالعبادة دائما إخواني.
Àfàwọn lọ bí ẹ̀kẹ́ wa ní sí parí pé ìwọ máa yá mi, ìmọ̀ràn ní ń gbà ọ́ yìí, dákun Ramadan ní ń bọ̀ ni, má bẹ̀rù, àyè pò ṣe bí Ramadan bá dé o àwọn tún ní máa jẹun nísìnyí gbogbo ẹ̀, má ṣe bẹ́ẹ̀, gbogbo ayé ló báyìí inú kálukú ń dùn ni pé oṣù olóríire yìí dé.
قد جاء ضيف كريم جاء رمضان.
Àlejò oore, àlejò alápọ̀nlé iná ló dé bá wa la fẹ́ sílẹ̀kùn fún yìí.
للمسلمين فبشرى ثم فرحان.
Inú ẹ̀ náà la sọ alukur'ani kalẹ̀, ó ní shahru Ramadan alladhi unzila fi al-Qur'ana hudan linnasi wa bayyinati minal huda. Ẹ̀ gbọ́ alukur'ani.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
شهر رمضان الذي أنزل فيه القرآن. Ẹ̀rí inú ẹ̀ la sọ kalẹ̀.
شهر رمضان.
Oṣù Ramadana nínú ẹ̀ la sọ alukur'ani kalẹ̀.
الذي أنزل فيه القرآن.
Nínú ẹ̀ la sọ kur'anu kalẹ̀, níbẹ̀ kur'anu ti dé, nínú ẹ̀ ní kur'anu ti wáyé. Èéṣe ẹ wo nǹkan tó gbé dání. Àní jẹ, àní mu, a máa wo ìyàwó wa tó ti pé bàbá ti pé ọjọ́ lásán ni, lọ́sàn-án kò sí tó lè ṣe pẹ̀lú ìyàwó rẹ, nírọ̀lẹ́ kò sí tó lè ṣe pẹ̀lú ìyàwó rẹ. Àmọ́ oṣù àpọ́nlé òun ló dé ní, ẹ̀yin méjèèjì yóò wà ń gbàyà yín pé ó à ń gbàwẹ̀ fọlọ́run. Shahru Ramadan.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Dákun, gbogbo kuránù tó ti bu, àwọn kuránù tẹ tò wọ́n síbi ẹ tò wọ́n sí tó ti bu, óre óre kó nùnù dáadáa kó máa dán, ọmọ wa ké, máa tìláwà, máa jírí ọ̀rọ̀ Ọlọ́run wò. Dákun, máa wo kí lọ́lọ́run wí, máa wo kí lọ́lọ́run sọ. Bọ́n bá ń ké, jẹ́ ọmọ wà nù ọkàn rẹ pé ee Ọlọ́run o, ọba ọ̀rọ̀ Ọlọ́run sọ yìí, jẹ́ ọmọ dẹ́rù bà ọ́, jẹ́ ọmọ dẹ́rù bà ọ́. Àìláyà kòkò nàkí sọ́lọ́run. Shahru Ramadan.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Oṣù ẹ̀ náà ni, oṣù ẹ̀ náà lábẹ́ sílẹ̀kùn fún tọ́bẹ̀ wọlé yìí.
هدى للناس.
Bọ́ọ̀ bá tiẹ̀ ń yàn lódì, má wàá yàn tún yàn lódì inú oṣù rẹ̀ mọ́, inú oṣù ẹ̀ náà ni, inú oṣù ẹ̀ náà ló dé yìí.
هدى للناس وبينات من الهدى والفرقان.
Má tún yàn lódì, má bá Kùránù ya. Ebọ́rọ̀ Ọlọ́run nù ni. Ẹ gbọ́ báyìí, inú oṣù náà ló dé yìí, oṣù náà ló wá dé yìí. Ọmọ ìyá mi, ẹni tó ń yàn lódì látijọ́ yìí, ọ̀pá gbogbo ẹ̀ tì, ẹ má tún bá òdì yíyàn yìí, ẹ má tún bá wọnú Ramadana. Ọmọ ìyá mi, ẹni tó ní àní kíra wa mọ́, kódà tí kò fi dé àwò. Ìjọ mélòó la lò láyé tá à ń wẹ̀wù rin, tá a lè jáde ká má wọlé, tá a lè jí láàárọ̀, tá a ní ma bí òlàlẹ́ ò ti rí, tá a ti lọ, tó yẹ pé lẹ́yìn wa lálẹ́ òde. Ẹ ju gbogbo ẹnu, Ẹ jẹ́ Ramadan wọn gbé lọ, ọmọ ìyá mi. Gbogbo ẹni tó ní ẹbí wa, ẹbí àwọn ohun òtún tò mọ́sẹ̀, òun tóun lè ṣe tí ó tò náà ni ó tún gbàgbé Ọlọ́run. Ṣé wọ́n lè tó nǹkan kan? Ọlọ́run ní tó nǹkan, kò sí tó lè tó.
شهر رمضان
Ẹ jẹ́ gbogbo ọmọ bá Ramadan lọ.
الذي أنزل فيه القرآن.
Àbá àjẹtùmọ̀ bíi haza Ramadan, Ramadan tó dé yìí, ṣáàrù sọfà, oṣù tó mọ́ ni, ọmọ kànga, gbogbo ntẹ́ sì fi pàdé ẹ̀ àfikọ́ jẹ́ nǹkan tó mọ́. Wà ṣáàrù màámàlẹ́tì, oṣù tá a sì fi ṣiṣẹ́ ni. Iṣẹ́ wo? Ó ṣiṣẹ́ fọlọ́n. Bó o ti ń lọ tafsiri tààrà, bó o bá tún ráyè tún lọ tọ̀sán, bó o bá ráyè tó sínú tán tó sinmi tán, kọrí wà sí alẹ́, ládàá gbogbo ẹ̀ ìwọ náà ló ní. Wà ṣáàrù làáf, oṣù Ramadan tí ń bọ̀ tá a fẹ́ kónú ẹ̀ yìí, nínú ọkọ̀ tí tún jẹ́ ẹni pé oṣù àmójúkúò. Ọlọ́run ó yà á fi gbogbo wa ni lópin ìgbà tá a bá ti ṣe gbogbo Ọlọ́run ti ní á ṣe nínú Ramadana, tá a gbà á bọ́lọ́run ti ní á gbà á, tá a rìnrìn tọ́lọ́run fẹ́ ká máa rìn, èyí tá a ti rìn sẹ́yìn tá a ti túbá, tá a wá rìn èyí tọ́lọ́run ọba fẹ́ nú ẹ̀. Ẹ̀rí shahrul afu, oṣù àmójúkúò, shahru Ramadana.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Oṣù Ramadana yìí tó tún dé yìí náà, òun náà tún ni oṣù wo nínú ọkọ̀ tó tún gbé dání, oní shahrul ghufran, oṣù àforíjìn. Yóò foríjìn wá, yóò yá fi wá nú ẹ̀.
شهر رمضان الذي أنزل فيه القرآن
Ẹ rí nǹkan.
هدى للناس وبينات من الهدى والفرقان.
Ẹ dákun, ẹ bá ń wo Alukurani ni. Shahru Ramadana alladhi unzila fihi al-Qur'anu hudan linnasi wa bayyinati minal huda wal furqan.
شهر رمضان الذي أنزل فيه القرآن
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ashabul Janna, gbogbo wa lájọ gbàwẹ̀ náà,
هدى للناس
Insha Allah.
kò sì ní í ṣe lọ́kàn tó kù tá a gbà láyé.
وبينات من الهدى والفرقان.
Ẹ gbọ́ báyìí, gbogbo nǹkan ló pé inú ẹ̀, àánú kẹ́kẹ́kẹ́ nínú Ramadana, àforíjìn. Ọlọ́run ni mo ti sọ, mo ti gbogbo lẹ̀kùn náà pátá. Ń dé báyìí tẹ́ bẹ̀rẹ̀ tẹ́ máa gbà báyìí, mo sì gbogbo lẹ̀kùn àlùjánnà kalẹ̀ ni. Ìwọ ni ọwọ́ máa rìnrìn rè, ìwọ ni ọmọ sọ̀rọ̀ rè nú ẹ̀, ìwọ ni ọmọ hùwà rè nú ẹ̀. Ṣáàrù Ramadan, àbí?
شهر رمضان الذي أنزل فيه القرآن
Èyí tá a sọ Kùránù kalẹ̀ nínú ẹ̀, oṣù náà lágbára fa.
هدى للناس وبينات من الهدى والفرقان.
Allahu Akbar, Allah. Gbogbo ilé àwọn àfa pátá la kí àti kí wọn. Àfa ìwà Islam ọ̀rọ̀ kàmílà ni ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ohun àfa wà lẹ́gbọ̀n wọn o. Asheikh Ibrahim Hanbali al-Imam Goniya Apanu Kasegi Ewa Islam. Àfa wà ẹ káàbọ̀.
Allah kuni.
Gbogbo gbà ẹ máa wà dáadáa.
Àmín. Àtẹ̀yìn náà, insha Allah.
Àwọn ọkọ̀ tó tún mú dání, Ọlọ́run ní ẹ̀rí báyìí. Akhassahu Allahu bi khasa'is kathiratin. Ọlọ́run mo sa oṣù náà, mo wá sà lẹ́sà pẹ̀lú àwọn ẹ̀sà tó pọ̀. Pẹ̀lú àwọn ẹ̀sà tó pọ̀. Mo kọ́dà ẹni tẹ́ béèrè pé dákun olóbi lápò bẹ́ẹ̀ nǹkan kádìẹ̀ fún mi tó ó sì ní lọ́jọ́ lásán kọ̀ wá nífẹ̀ẹ́ fún yẹn pé ah èmi náà rà ní ẹyọ kan 500 mọ́ra, àmọ́ nù Ramadana yóò sì ra nǹkan wa mọ́sálásí.
Òun náà pín nǹkan.
Òun ló pín nǹkan.
Ó ti lágbára mọ́.
Bó ti lágbára mọ́. Ọlọ́run lèmi mọ́ sa oṣù ni mo sà lẹ́sà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sà mìnìhà nínú àwọn ẹ̀sà tí mo sà ja'ala Allahu sha'ran 'aziman mubarakan. Èmi Ọlọ́run mo ṣe oṣù náà, mo ṣe ní oṣù kan aziman tó tóbi, tó tóbi, Bẹ́ẹ̀ tí ń ra ọmọ kéèké bẹ́ẹ̀ wọ́n mọ̀ mọ́sálásí ẹ̀ ti mọ̀ pé káì Ramadan ń bọ̀.
Ọlọ́mọdé ọkásẹ̀ ńlẹ̀.
Ọlọ́mọdé ọkásẹ̀ ńlẹ̀. Àwọn ni ó ti mọ ọmọ mọ́sálásí gbogbo wọn kún fún ẹrọ̀fọ̀ wọn mọ̀ mọ́ ẹ̀yin àgbàlagbà náà sì nílé wọn.
Torí tábà fẹ́ bàbá fẹ́ sásìkò yìí nìsín kò fẹ́ pọ̀ mọ́ o.
Ee bàbá tí wàá wàsìkò yìí kò fẹ́ sí mọ́.
Kò fẹ́ pẹ́ ọ̀fẹ́ sí mọ́ o.
Gbogbo àwọn kéèké kan gbogbo wa yìí la mọ mọ́sálásí.
Níbi ọmọ tí ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ní ra pẹnápù wá léèwé.
Gbogbo àwọn ọmọ yín táwọn jẹ kùn gbogbo ẹ̀ wọ́n gbé fún abẹ́ àti wá sí kílẹ̀ ọ̀nà wọn.
Ilé ìwé yìí ni.
Gbogbo ẹ̀ ilé ìwé yìí náà wá ní ilé ìwé sì bá fẹ́ káńsù gbogbo ẹ̀. Ọlọ́run o. Àwọn tí ń kọ́ mọ́sálásí lẹ́tì mọ́ fúra pé ó Ramadan dé.
Wọ́n tún á yàn mọ́mú láàrin ara wọn.
Àwọn náà tún wá yan ìmáàmù láàrin ara wọn tí wọ́n ó sì yan arọ́wàsí, wọ́n ó sì yan làdáni, àfa aládùúgbò ò sì wà.
Wọ́n yà làdáni, wọ́n àtàfà ládùúgbà. Wọ́n ti mọ̀ báwọn bàbá wọn ti ṣe làwọn náà ń practice.
Wọ́n ti ń wá àwọn bàbá mọ́sálásí bẹ́ẹ̀ làwọn náà wà ń practice. Ẹ̀rí nǹkan oṣù ọ̀hún lọ́wọ́ adé yìí. Oṣù wo Ọlọ́run la ṣe ní oṣù tó tóbi, mubarakan, ó sì lálùbáríkà púpọ̀. Gbogbo oṣù náà lọ lálùbáríkà, àmọ́ Ọlọ́run ní káì tí Ramadan yìí ọgọ̀ǹgọ̀ ó lékele kan sí.
Ó lé kílè kan sí.
Waja'ala siyamahu faridatan. Mo wá ṣe kẹ́ẹ̀gbà àwẹ̀ Ramadan ni kẹ́ẹ̀gbà mo ṣe lọ́ranyàn dandan ni.
Ọ̀nà yẹn.
Nọ́mbà túláàsì ni kì í ṣe nọ́mbà fẹ́.
Ja'ala siyamahu faridatan.
Mẹ́ faridatan mo wá ṣe kẹ́ẹ̀gbà àwẹ̀ ọ̀hún, àwẹ̀ rẹ̀ tó gbé déhùn ẹ wàá gbà ni mo ṣe lọ́ranyàn. Afẹ́wà Islam bó wọn ti ní agbáwẹ̀
Ọ̀nà àpẹẹrẹ. Bẹ́ẹ̀ lẹ́ kà yìí. Bá a ti gbàwẹ̀ náà ni pé bí àlùfájàde bá ti yọ, tí ń múra tí ó yọ ní kékeré pé èèyàn àgbẹ̀kọ́ yọ tán báyìí ní tòun akánú kò ń bí oúnjẹ kọ́ o. Àwọn ò rí tọ́ yọ báyìí ni.
kó wọn tó dá oúnjẹ dúró.
Ó ti gbogbo ẹ ti létò. Ó ti ní ìrun tí wọ́n kọ́ pé ìrun ẹ má ṣàfara. Àárín ẹ má ṣàfara òun. Kéèyàn kọ́ kò yá sí pé gbogbo àná náà máa bọ́ lílé pé àsàlátù khairu minan ó yọ wá sí ìdáwọ́rọ́.
Yọ àyọwọ́ torí kò yé ẹlòmíì o.
Torí gbogbo àwọn muazin tẹ́ ẹ rí tí ń pèrún ẹlòmíì ń bẹ àsìkò tó pé àsàlátù khairu minan nawm ó ti yẹ kó ti pè before gbà yẹn. Bí wọ́n wá lé yìí ló ń dúró dé òun gan-an lè gbé lọ.
Yé
Òun náà yanjú tiẹ̀ lọ́wọ́ ńlé ọ ẹsẹ̀ wá pé òun náà ṣẹ̀ tú wọ́ọ́lẹ̀ pé ọmọ jẹun mọ́.
ìgbà wo ló da kéèyàn ti jẹun tán kó ti sinmi kó ti gbàgbé pé òun ti jẹun?
Lásìkò tá a wà yìí tá a ń lò lọ́wọ́ yìí tó ṣe pé ìrun àsùbá wa aago 6 kọjá ìṣẹ́jú 5 lásùbà nísìn lọ bẹ̀rẹ̀. Tó kápẹ́ yẹn wà palẹ̀mọ́ ẹnu rẹ̀ ńlẹ̀ o nínú Ramadana yìí tó bá ti wọlé wá bá wa aago 5:30 5:30 ó yẹ kéèyàn ti palẹ̀mọ́ ẹnu rẹ̀ báwọn.
Kì í ṣe pé ẹ̀ ń kàn pa o, ẹ̀ ń wí ní fáyé pé títí aago 5:30 ni.
N kò sí pé yìí náà béèrè ìmọ̀ràn ni ó yẹ kéèyàn ti palẹ̀mọ́ ẹnu rẹ̀ báwọn kò ti yan náà kò ti máa kálí Kùránì lọ́kọ́ máa lọ retí àsùbá.
Bẹ́ẹ̀ ni láago 5:30. Kì í ṣe pé bí wọ́n bá ń gbàtà láti mú lèmi tó yẹ wọ́n oúnjẹ. Allahu Akbar.
Èèyàn tiẹ̀ fi èèyàn fi ẹ̀kọ́ sí ni.
Yóò wá pé wọ́n ní ká lọ́ra jẹ sàárì. Èèyàn fẹ́ kọ́ sí i.
Tọ́lẹ́ lómi ń bẹ́ ó lè lọ nílé ní ìkọlọ̀ tilẹ̀ mọ́rí. Àní gbogbo ẹ̀ kúkú dúdú ẹ̀wọ̀n òṣèré nìkan. Ẹlòmí làákàyè lẹ́lòmí kò sì ṣe làákàyè wọ́n fi yanjú ẹ̀sìn yìí lọ́dílẹ̀.
Làákà ìkọ́
Làákàyè kọ ọ̀rọ̀ sẹ̀ríà ni.
ọ̀rọ̀ Ṣàríà ni.
Ọ̀rọ̀ sẹ̀ríà ni.
Allahu Akbar.
Ìsinu sì ní lásìkò tá a wà yìí mọ́gíríbì lásìkò yìí aago 7 kù bí ìṣẹ́jú 5
Aago 7.
ni. Ń kù bí ìṣẹ́jú 5. Nígbà tí wọ́n ń kù bí ìṣẹ́jú 5 tọ̀ ọ̀ wá ń pé wọ́n ní a máa yára sínú ni. Wọ́n ní a máa yára sínú ni.
Tọ́ ẹ sọ ti èyí sínú náà mo fẹ́ kẹ́ tún sọ.
Ọ̀wá lọ bẹ̀rẹ̀ sínú ni pé gbogbo ẹ̀ ti kógún ìṣẹ́jú ni. Gbogbo ẹ̀ ló lé ẹ̀kọ́ ẹ̀kọ́.
Gbogbo ẹ̀ ló ní
Kọ́dà ìrun kíkírun kí á kírun lásìkò rẹ̀ àbí kírun ó kọjá díẹ̀ kásìkò ìrun àyílà lápèjúwe àlásàrì lápèjúwe kó kọjá díẹ̀ kéèyàn ó kírun ó dáa ju kọ́mọ́ tí ì tó kéèyàn kí lọ nínú ṣẹ̀ríà.
nínú Ṣàríà
Ó dáa kó ṣe pé àsìkò ní ìrun ètí ìtó nísìnyí báyìí àlásàrì lásìkò yìí nísìnyí aago 4 ó kọjá ìṣẹ́jú 17 ni àlásàrì lásìkò tá a wà yìí. Tọ̀ èèyàn wá kírun àlásàrì láago 4 kò bá mu àfi kó ṣe déédéé pé aago 4 kọjá ìṣẹ́jú 17 lásìkò yìí.
kò bá a mú.
Ní téèyàn fi lè kí lásìkò òní bí aago 4 bí aago 4 ń lọ lù kárí ẹni òun pé ó ń prepare láti travel. Gba àsìkò òrun mọ́tò sì ti fẹ́ sí irú ẹni òun ó lè kí láago 4 ń lọ lù pẹ̀lú.
Bẹ́ẹ̀ yes.
Torí tó bá ní kó wọn wọnú mọ́tò ni àlásàrì ni ó padà bá nu mọ́tò wọn sì ní dúró fáwọn.
Wọn sì ní dúró torí òun kò ní mọ́tò.
Wọ́n yẹ kí mọ́tò tiẹ̀ ni kọ́ páàkì ni kó kírun ni àmọ́ gbọ́dọ̀ bá ti rí báwọn bí yẹn ti máa ṣe é ni.
Ẹbẹ̀ ni kọ́ páàkì lọ́ba dé mọ́sálásí kan kó kírun ni.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn, pàápàá jùlọ ẹ̀yin gẹ́gẹ́ tí ẹni Ramadan, kéèyàn máa máa lọ jẹ ọ̀sán Ramadan.
La ilaha tí ó wà pé òun gbààwẹ̀.
Gbàwẹ̀ náà ń gbàwẹ̀. Ọlọ́run má jẹ́ àdóhùn mọ́tọ́.
Àmín.
Tẹ́lẹ̀ mi wá dọ́hùn tán, Ọlọ́run má jẹ́ ọjà wa. Ọgbọ̀n àwẹ̀, 30 ọdún mo fi bọ́ sí yàyín. Gbogbo tó lọ gbà ní àwẹ̀ tá a rí inú àwẹ̀ rẹ, kọ́dọ̀ àwẹ̀ ọdún kan ò pé.
La ilaha illallah.
Sẹ́ni pé wàhálà ibẹ̀ wọn ò sì ṣe padà, ó dẹ́jọ́ wọn padà kọ́ wọn lọ́ọ̀ tún ṣe.
Yé ọlọ́mọṣẹ́ aládàlùkì àmọ́ mọ́tọ́ kò tó kọ pọ́sibù.
Law annani karratan la akunanna mina sadiqin. Bẹ́ẹ̀ bá dá mi padà nísìnyí, ìbá lọ sí ìbá tún ṣe.
Nbá lọ tún sí nbá wà nínú àwọn èèyàn dáadáa.
Àwọn wà ní ẹ padà lọ mọ́. Sẹ́ńjì lókùtẹ́ gbà yàn yìí. Ibi ẹ ti kú òní, àwọn afa wọn ní al-yawm amalun bila hisab wa gadin hisabun bila amal. Òní tá a wà ń bẹ̀ yìí. Kọ́dà ṣẹṣẹ ẹlòmíì tí ẹ ti ń máwẹ̀ wá báyìí, tí èèyàn bá rí ẹlòmíì nísìnyí yóò bá wẹ̀ dì ní.
Yóò ṣe bẹ́ẹ̀ ni.
Tó yan o yóò bá.
Bẹ́ẹ̀ ni yóò ṣe báwẹ̀ ti dé ni.
Allahu akbar. Ramadan ìkẹlẹ̀ kò ní ti ń dára ẹlòmíì báyìí. Ọlọ́run ìjọ tí ó bàjẹ́ musa ṣe rọrùn fún wa o.
Ọ̀dà àfáà Islam inú kàkà títún ṣẹlẹ̀ nínú ayé nísìn báyìí, èéṣe tó ṣe pé àwọn kan aago 1 ọ̀sán làwọn káyìlá, àwọn kan aago 1 ń kọjá, àwọn kan sì dúró lórí pé tọ̀ wọn bá sọ pé rédíò kan sọ kinní kan kò sí tọ́kàn wá, aago 2 táwa ń kí nǹkan wa tá a bá àwọn bàbá wa tí wọ́n kí aago 2 òun náà làwa ń kí.
Náà. Tọ́ sẹ́ẹ̀dì pé tí ibi tó jẹ́ kíbla wa òun náà ní Mẹ́kà. Kọ́dà níbẹ̀ wọ́n ti ṣètò gbogbo àsìkò oorun, ẹ mọ̀ rí lórí platform wọn tí wọ́n máa lọ báyìí, wọ́n ti gbé síta. Irú àsìkò oorun, inna salata kanat alal mu'minina.
Kitaban mawquta.
Kitaban mawquta.
Ẹ wọ àyà Kùránì, Ọlọ́run fàsìkò sí nǹkan yìí. Àsìkò yìí nísìn ní àkókò àyílà tó bẹ̀rẹ̀ lásìkò tá a wà yìí, aago kan lọ lù làwẹ̀ bí aago bí ó kù ìṣẹ́jú 10 làyílà bẹ̀rẹ̀. Téèyàn bá wá bí èèyàn bá kí ń gbà wọn, ó kí lákòókò àkókò rẹ̀ ni.
Sẹ́sì mọ̀ pé ara àwọn kan tí wọ́n sì ń sọ pé ìkíkùkì ni wọ́n ń kí.
Ṣe é mọ̀ pọ̀rọ̀ Islam wa yìí tẹ́lẹ̀, àwọn aláàfáà pàápàá jùlọ àwọn tí wọ́n gbọ́rọ̀ ẹ̀sìn wa lọ́wọ́ yìí, àwọn ló dáa kí wọ́n gbọ́ra wọn yé, àwọn ẹ gbọ́dọ̀ gbà fún lágbájá ìmbẹ̀. Ẹlòmíì ń rò bí authority lòun.
Iṣẹ́ wa jẹ́ pé òun ni wọ́n sọ pé ńgbà náà.
Máa dictate fún wa.
Alẹ́ ẹlòmíì ń bẹ, àwọn náà máa dictate fún wa pé kíní kan.
Máa dictate.
Ẹni tí sì ń dictate fún yìí, òun kì í dá sí fúnra rẹ̀, àyà Kùránì ló tẹ̀lé. Tọ́lá àwọn kan bẹ wọ́n nímọ̀ pa ilmul falak, ojú ọjọ́ gbogbo nǹkan náà fi yé wọn.
Bẹ́ẹ̀ ni táwọn lọ fún nìyẹn.
Ọ̀rọ̀ ojú ọjọ́ gan wọ́n fi ṣètò aago wa tá à ń lò yìí.
Yes.
Wọn ò sì darí níbì kankan nínú Ìsìlámù ni. Bí ẹ ti wá rí un, aago kan kù bí ìṣẹ́jú 10 làyè làdásìkò yìí. Ní tí ń ṣẹlẹ̀ ni pé èmi ò ní gbà fún lágbájá, èmi ò ní gbà fún lákàṣègbè ní délé ilé. Kódà àwọn kan ní ìlérí àwẹ̀ tá à ń múra tá à ń retí rẹ̀ yìí nísìn, àwọn kan dúró líli pé kódà wọn ti ń mú ọjọ́.
Èyí á ṣe.
Àtọ́ ẹ̀ ọ̀tọ̀ ara ẹ̀ náà nù. Ẹlòmíì ti ń mọ́jọ́ nísìn. Báwọn ní ilé tàwọn báwọn ti bẹ̀rẹ̀ ni.
Kì í ṣe pé bàbá wa bá lọ́nà sọ pé ọ̀ya wọn ni wọ́n rọ́ṣù ọ̀ya bisimilayi.
Bàbá wa bá lọ́rin gan náà sàlékún àlàáfíà rà fún wọn. Àwọn gan kí wọ́n kàn pé aláṣẹ ni mí, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ ńgbà báyìí bẹ́ẹ̀ kọ́.
Rárá.
Àwọn bàbá gẹ̀ẹ́ ṣe bẹ́ẹ̀.
Bàbá ìṣe bẹ́ẹ̀ o.
Àwọn náà mọ̀ ọ́n retí ni, ó níbi tí wọ́n ti ń máa wò ó. Ó ní ó láwọn tí ó pè wọ́n, ó láwọn táwọn náà ó pè.
Bàá
Ǹjẹ́ ẹ ti rí bí báyìí?
bó o ní ṣe ti rí
A ti rí bí báyìí. Ẹ̀hẹ́n. Nígbà táwọn bá ti wá gbọ́ báwọn tó ń jẹ́ aláṣẹ, àwọn ṣẹ̀ṣẹ̀ wá ké sáwọn àfa àwọn ìmáàmù. Kódà wọ́n máa pín sílé ọba ni. Ilé àfa àdínì.
láwa bẹ̀m̀bẹ́ wa sọ.
Wọ́n bá ti jọ sọ tán wọn tó àdúpẹ́ fọlọ́run, wọ́n sì àánú ẹlùbẹ̀mẹ́.
Wọn àǹtọ́ ọ̀ya bàbá ní ẹlú bẹ̀m̀bẹ́.
Tọ́. Ànábì sì ṣàlàyé bẹ́ẹ̀ ti rí ilé tẹ́sù lẹ́ẹ̀rí tí ó yọ tẹ́ ẹ bá wá wọ́n yín gún màlẹ́ kún.
Ẹ̀yin aráalé ẹ dákun, ẹ̀yin tẹ́ ń gbé tó Ashabul Janna ẹ máa gbọ́.
Tọ́ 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 àwa náà sọ̀rọ̀ fẹ́ nú o.
Kálíra Janna làá fi ń sọ gbogbo tá à ń sọ yìí o. A sọ̀rọ̀ fẹ́nu, a sì pé ntẹ́nìkan sọ ọ̀dà. Àmọ́ tí ń lọ láàrin àwọn èèyàn tá a máa gbọ́, ó sì yẹ ká yẹn nànẹ́.
Sumu liruyati.
Náà là ń yàn yìí.
Àwọn kan ní aago kan tá ń kírun kò dáa, ìrun kírun ni. Àwọn kan ní tó wá nù ní tàwọn, àwọn kan ní after one tàwọn ilẹ̀ wọn ń gbọ́ yìí.
Ìrun kírun. Ẹni tó bá kí ní, ẹni tó bá kí ní to one, tó bá pé ìyún là ń sọ lọ́wọ́ báyìí, ẹni tó bá kí ń gbà wọn déédéé àkókò àsìkò nu. Tọ́ bàbá wa ráyè ń gbà wọn, nǹkan kan ló di ọ lọ́wọ́, ó sì lè má ráyè tọ́ lọ́hùn. Bóyá àwọn àdíwọ́ kan sì ń bẹ, àyílà aago kan wá kọjá, aago kan àbọ̀ péyàn kí ń gbà wọn, kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan nísìnyí láago kan lọ lù tí wọ́n ní ọ bẹ̀rẹ̀ ni, àwọn kan sọ tí wọ́n dá aago kan àbọ̀ pé yóò sàti wọlé dáadáa báwọn. Àwọn kan nísìnyí aago 2 sì ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ èyí tó dáa jù ní ká kírun ní àkọ́kọ́ àsìkò alawaktia.
As-salatu ala waqtiha.
Ká kírun lórí àsìkò ẹ̀.
Alawaktia. Bàbá wa ń ṣàlàyé léyìn tó bá wá jẹ mọ́ pàǹtà kọ̀rọ̀ rẹ, tó wáyé pé tá à ń ṣàlàyé ni kò sí nǹkan kan, àwa náà bẹ̀rù pàǹtà kọ̀rọ̀ rẹ.
Bẹ́ẹ̀ ni, torí pé tí ń jẹ́ sàríà ìwọ náà tẹ̀lé.
Ní nípa tá a tún wá ń wí pátá láwẹ̀ẹ́ dé, a gbọ́dọ̀ takú sí pé Ìgbà tèmi ó mú tèmi nù. Ànábì gan sọ ń parẹ́ pé tẹ́ ẹ bá rí.
Tọ́rọ̀ dọdún ní wọ́n ṣẹlẹ̀ o.
Sumu li ru'yati.
Ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ tẹ́ ẹ bá ti rósù. Bẹ́ẹ̀ bá tó rósù náà ní kẹsí kínní kẹ́ ẹ tún túnu.
Àwẹ̀ àwọn míì ti di méjì tí wọ́n ẹ̀sẹ̀ àwọn ẹ̀sẹ̀ wàá gbọ́ pé wọ́n ní ọ̀yá wọ́n ti rósù.
Kò bá mu. Kò bá mu rárá. Ọlọ́run bá kẹ́hìn alájà àgbà bàbá sọ sámúlù bá ní ẹ dákun, ẹ dákun, àwa náà àtàṣe pa bá a bá gbọ́ àá sọ fọ́ba ni.
Allahu akbar.
Àmọ́ kẹ́nìkan wá ní ẹ àti wọ́n àti ṣe kìnnìkan wá ní kìnnìkan kò mú.
Kò mú.
Bẹ́ẹ̀ bá tó ẹ̀mí ẹlòmíì wò tí gírímọ̀ ń káyì ni pé àwa la wà ń bẹ́. Ọlọ́run sì fi ẹsẹ̀ yìí kò
Ó sì ní ati'u Allaha wa ati'u Rasul wa ulul amri minkum. Ìbánu Kùránì sì ló wí báyìí.
Ẹni tó máa ń tẹ̀lé yìí lọ tẹ̀lé ọ̀rọ̀ lọ́hùn. Èyí tí yóò yẹ ká ṣe nu nípa gbogbo òun àmọ́ pé ẹ jókòó yín èyí kàṣíkò orun ètò.
Ṣé àwọn káwọn míì ládùúgbò míì láwọn àdúgbò dáadáa wọ́n máa gbọ́ ọba sọ pé ọya Àwọn ọ̀bẹ̀rẹ̀ o.
àwọn ọ̀bẹ̀rẹ̀. Bí bàbá wa ní àwọn ti rósù náà Àwọn tó tẹ̀lé tọ́lọ́hún.
Bismillah. Àwọn tó tẹ̀lé tọ́lọ́hún nù.
Kọ́dà kọjọba kèfèrí yọ láwọn tí ó yàn. Pé ìmọ̀ ń pẹ́ àmọ́ àmọ́ inú ìlú tí mo wà àwọn tó mọ̀ nǹkan rẹ̀ báyìí ni ẹ sí.
Èmi sì ṣẹlẹ́sìn
Kọ́dà báwọn ẹni náà bá tó yanjú rẹ̀ tán pé bàbá ilé ètò ìṣẹ̀lẹ̀sìn wa àmọ́ àti bọ́lá àbárì báyìí ẹ̀yin náà lẹ́wàá kéde. Kọ́dà rẹ̀ ni wọ́n lè pé ọ̀dà mo fún ọ láṣẹ ìmáàmù ẹ̀ kéde pẹ̀ tí rọ́ṣù. Bàbá wa lẹ́jẹ̀ wọ́tá bá ń lọ pálásì ọba Aláké. Bàbá ní ká tó lè débi kọ́bùrù àfàgbà àfi ká lọ yọjú sẹ́yìn.
Torí pé àfa àgbàlá wa kí lóòótọ́.
Àmọ́ ẹni tí.
Ọlọ́lọ́mọ ìgbà tá a bá ti débẹ̀ báwọn ọ̀dọ̀ ọba alákọ̀ọ́kọ́ lọ.
Àwọn akọlọ̀ kì í náà.
Akọlọ̀ kí ọba.
Wọ́n bá tún wá kí tán tán ṣe gbogbo tí wọ́n wà ní àwọn gbà yọ̀ǹda náà ní sí ká máa wọ ọbẹ̀ lọ.
Wọ́n lọ́dọ̀ àfa àwọn nífa wọ́n tún wá gba ìyọ̀ǹda lọ́dọ̀ wọn pé.
Ọba tán sì ń gbà yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀ yìí kì í ṣe mùsùlùmí.
Kì í ṣe mùsùlùmí.
Alájí àgbà wọ́n mọ̀ fi nǹkan lé
Bàbá alájà àgbà wọ́n tẹ̀lé lánàá ni.
Àfa tó ṣe ń jẹ́ àfa gidi àfa tí máa ń fi ìṣesí rẹ̀ àtọ̀rọ̀ ẹnu rẹ̀ àti wá rẹ̀ kọ́mọ lẹ́kọ̀ọ́ òun ló dáa ju àfa tí ń fẹnu lásán kọ́mọ lẹ́kọ̀ọ́ lọ.
Ló fi jásí pé bẹ́ẹ̀ náà bá débì kan ẹ̀kọ́ lọ́dọ̀ ọba.
Bẹ́ẹ̀ ni bàbá mọ́gàjí lè ń dà.
Àwọn dà o.
Mọ́mú ń kọ́ ẹ̀jẹ̀ kí wọn.
Ọ̀sán.
Àmọ́ ta ni ẹ̀jẹ̀ mọ́ bá wà sí mi lọ.
Allahu Akbar.
Ẹni bá sì sàpọ́nlé fún tọ́ba sàbùkù fúnra rẹ̀ ayé náà orí ipò òun ló fàbùkù kan rẹ̀.
Òun lọ wọṣọ àbùkù wá fúnra rẹ̀.
Àfi kò sì yamọ́lá.
Afáwẹ̀ Islam.
Ọlọ́run pẹ̀lú yìí.
Níbi tẹ́ gbé wa lọ yẹn dáa. Ẹ máa wá gbọ́ o. Ọlọ́run yakulu Allahu ta'ala yakulu Allah ta'ala azza wa jalla. Ọlọ́run ọba tó gbọ̀ngbọ̀n tó gbọ̀ngbọ̀n. Ọwọ́ awi báyìí. Ó ní as-sawmu li. Tèmi làwẹ̀. Tèmi Ọlọ́run ni ló fi gbà dáadáa.
Ọfọwọ́ rẹ̀ sọ̀yà.
Bẹ́ẹ̀ ni ló fi gbà dáadáa ló fi jẹ ntọ́ dáa kó fi gbà ló fi ntọ́ dáa sínú. Ọ̀dà afẹ́wà Islam ẹ̀ tí ń gbàwé bọ̀ látàárọ̀. Èyí tí àwọn tá máa ń pè ní gẹ̀fúrẹ́ǹdì.
Tó ní ìtumọ̀ ní Yorùbá.
Àlè náà là á pè girlfriend.
Tí èsì ìyàwó rẹ̀.
Tí èsì ìyàwó Kí rárá.
rẹ̀. Èsì àláàlì rẹ̀. Kí ló wá ṣẹlẹ̀?
Ọwọ́ akọ́sàn bíi márùn fún un. Òun gbọ́sàn dé ẹgbẹ́ mọ́sálásí. Kálukú jòkó. Wọ́n pè irun. Ọ̀nà wọ ọ̀sán sẹ́nìkan. Tọ̀hún gbà. Ó tún nà sẹ́nìkan. Òun fúnra ẹ̀ wá mu méjì. Irú ọsàn tóun fi sínú yàtọ̀ táwọn tó fún ni. Èyí tóun fi sínú ni ṣé ọ̀dà.
Àkọ́kọ́ náà sẹ́yìn mọ̀ pé pò kò sí lọ́ọ́ ra tú. Pò sí lọ́ọ́ ra tú.
Àwọn ará ilé fẹ́ gbọ́n tẹ̀ wọ́n.
Sẹ́ni kìíní wọ́n ti ń gbọ́ pò sí lọ́ọ́ ra tú. Lápèjúwe wọ́n máa ta tuntun rẹ̀ wọ́n bíldì míì wọ́n ṣe míì téèyàn ní mọ̀ pé pò ní. Bẹ́ẹ̀ ni tàwọn tí wọ́n fọ́ lọ́sàn. Tó òun kúkú mọ̀ pé pò ní.
Kò kúkú mọ̀ pé wọ́n ti gbà wá.
Bá tuntun sí ni. Àmẹ́ni tó mọ̀ ni. Wọ́n ní ó kún ọ̀yẹ́ ọrùn adìẹ.
Ó sì tún yọ ọrùn adìẹ àmẹ́ni ọ̀fà lọ́wọ́ ní dídìrín.
Nígbà wọn ti ní àlè sọ́lọ̀ ń fẹ́ ná. A kò fẹ́.
Kò fẹ́ àlè.
A jẹ́ pé gbogbo tí ń bá ń jáde lọ́wọ́ àlè síbì kan kì í ṣe tọ́lọ́run.
Kò ṣeé fi sin lọ́hùn.
Yọba sìn Ọlọ́run jẹ́.
Ṣé ẹ gbọ́ báyìí torí àwọn èèyàn ń béèrè question gan o.
Yọba sìn Ọlọ́run jẹ́.
Àwọn èèyàn ń béèrè gan.
Ọmọ Ádámà sí nǹkan gan.
Ọmọ Ádámà ń dán nǹkan o.
Tẹ́lẹ̀ mi parí gbogbo sáré ẹni tí ó gbé wá fún un.
Gẹ́ni ànísàárì tí ó fi gba àgbọn Ramadana àlè ní ọ̀dà náà wá.
Àwọn náà mọ̀ bọ́rọ̀ báwẹ̀ ti rí àwọn náà mọ̀ bọ́ gbogbo ẹ̀ fáwọ́dù ila Allah.
Yé.
Àmọ́ bó ti rí làwa.
Làwa ti sọ yìí.
Làwa sọ yìí.
Torí ẹ̀yin tẹ̀ ń bẹ ń lé torí ẹ̀yin shabab Ẹ̀yin youth, ẹ dákun ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o, kìí ṣe ọ̀rọ̀ eré àwọn o.
Ẹ dákun ẹ lọ síwọ́ bí.
Tọ́ wàá gba ọsàn lọ́wọ́ Láìdé, tọ́ máa gbé bọ̀ mọ́sálásí, àbọ̀ gba ìbẹ́pẹ lọ́wọ́ Stella.
Àwọn tó bá Àwọn tó bá fún àwọn
Àwọn aláwẹ̀ mú àwọn òkú mọ́ bí ó ti gbà.
Wọ́n ní àmọ́ àgbà jẹ náà ní
Wọ́n sì ní àgbà wọn bá fún wa ní nǹkan sínú ọwọ́ á gbé ọsàn Stella, ó gbé wa mọ́sálásí, girlfriend rẹ̀.
Tẹ́lẹ̀ mi fi yarí yẹn yẹn nù pé òun ò ní gbà kankan jẹ.
Ńlẹ̀ lomi ọ̀rọ̀ tẹ́lomi gbọ́ yé ni ló fi ní kódà bóyá náírà bí sùn wọn ọ̀fẹ́. La ilaha illallah. Shahr Ramadan alladhi unzila fihi al-Qur'an.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Ọlọ́run dákun. Bá a bá ti mọ̀ ọ́ sọ́mọ ṣàánú wa.
Òun lè wá gbọ́ yìí.
Ń wọlé bọ̀ náà nù.
Ń wọlé bọ̀ nù alájí ká sílẹ̀kùn lókun. Ọlọ́run náà lásọ Al-Qur'ani kalẹ̀. Ọlọ́run wá ní mímú ní àwẹ̀ o.
As-sawmu li.
Èmi mú ní wa ana alladhi ajzi bihi. Èmi náà ni wọ́n sì sẹ̀san pẹ̀lú ẹ̀.
Allahu akbar.
Èmi ni wọ́n sẹ̀san ẹ̀ fún yín. Kọ́ wá jásí pé gbogbo ohun tí wọ́n ní àfi gbà wẹ̀ ní kẹ̀dá ó fi gbà á.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtọjú.
Àtọjú, àtẹtí, àtẹnu, àtìrìn.
Àtẹtí, àtẹnu. Wọ́n lọ kó kẹsẹ̀.
Kọ́dà àti wà.
Wọ́n ní tọ̀ èmi àti ń wo báwọn ìyàwó ẹgbẹ́ mi máa wo.
Ààrẹ lomi lọ kó kẹjọ bàwó ń bàwó India kàwó ń bàwó àbí wọ́n ń pè ọwọ́ àgbà bíi mẹ́fà jọ.
Àní
Ó ti mọ̀ pé 3 3 hours ni.
Àyẹ̀kú tí lè su. Tí lè su.
Ó tún wá lọ gba Seven Doors.
Seven Doors.
Ẹ ó ní wọ́n tẹ̀ sí ni ó ní fíìmù Yorùbá ni ọlọ́gbà yìí náà ọwọ́ ní kádàrá àti kòtò ayé àti kòtò ọ̀run, ọwọ́ sẹ́ẹ̀tì gbogbo ẹ̀jọ́ sílé. Òun lọ́wọ́ àtàkà sí bẹ́ẹ̀ tí wọ́n ń wò fáá wọ́n sì ń ṣe Allahu kọ́dà kọ̀ lọ́mọ́sálásí lọ kírun.
Eléyìí ká má wá tìláwà tí lọ́dọ̀ rẹ̀.
Tìláwà èyí tí ń tì yí ńkọ́.
Ẹni tí ò kírun ọ̀ràn yẹn.
La ilaha illallah.
Àwẹ̀ kọ́ wọn o.
Àwẹ̀ kọ́ wọn o. Ọlọ́run lóhun lòun ó tẹ̀sán àwẹ̀ o. Tọ́ yẹ́dá ó ṣe àwọ̀táhù ẹni tó mọ́wọ́ kó àfa ọwọ́ rẹ̀ gbogbo ohun tó lè máa díyàn lọ́wọ́ nípa ìgbádùn ayé, adùn ayé tí ó wàá ba ẹ̀sìn tó lóun sìn jẹ́, ó sì ṣe ọwọ́ ẹ̀ pé kó ń bẹ̀.
Kémi náà ti ẹ̀ béèrè kan àwọn tí mo kun ètè inú Ramadan nǹkan.
Ṣé mùsùlùmí ni àbí kírísítẹ́nì ni àbẹ́lẹ́sìn mi?
Ẹlẹ́sìn wa náà ni gbogbo
Tí wọ́n máa tọ́ ètè pẹ̀lẹ́bọ ni.
Tí ó sì tún gbogbo nǹkan tí yóò san gbogbo ẹ̀.
Gbogbo kí ni make up tí wọ́n ń ṣe wọn náà yóò ṣe é. Àmọ́ bá a ti wí.
Abo láti wí.
Elétè pupa ńkọ́ bò lẹ́sẹ̀ yìí Tó kún ètè.
Elétè pupa. Ní gbogbo tá a wí náà ni mo béèrè náà ni.
Kò dá nú àwẹ̀.
Tọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà inú àwẹ̀ gan-an àdẹ́lòmíì mọ̀.
Wàláì kò bójúmu nú àwẹ̀.
Irun onírun náà lọ́lọ́ fi lọ́gbọ̀ gbé sí rí tẹ́lẹ̀ yìí náà.
Gbogbo ẹ̀yin ìyàwó ẹ dákun.
Àwọn irun ẹṣin.
Gbogbo à ń kó ètè ẹ dákun nínú Ramadan.
Irun ẹṣin.
Gbogbo à ń lọ lẹ irun kọ́ wá gùn tó ka ká fi kún ojú ẹ lọ sinmi fún gbogbo ẹ̀ Ramadan dé ẹjọ́ máa bá lọ.
Bí wọ́n bá ṣẹ̀ lẹ ojú tán ojú wọn wà pọ́n kankan wọn lọ lágbára díẹ̀.
Àfẹ́ wa
Wọn ní kọ́dà kí ni wọ́n gbọ́dọ̀ kan sí wọn lẹ́ni jú.
Àfẹ́ wa Islam kí wọ́n sì bẹ̀rù Ọlọ́run àti múndí àtàdélébọ̀ ayé ìgbàlódé tá à ń lò lọ́wọ́ kí wọ́n mọ irú aṣọ táwọn mọ wọ̀.
Ibi ẹ̀tún lọ́hùn náà dáa.
Irú aṣọ wo ló yẹ kí mùsùlùmí ọmọ wọ̀ báyìí?
Aṣọ tó bo gbogbo ara.
Láwọn obìnrin.
Aṣọ tó bo gbogbo ara rẹ̀ tí ó sì ní yọ ṣéèpù rẹ̀ lẹ̀. Tó yẹ pé gbogbo tí bó ti rí ànímọ̀ yọ wà nù aṣọ. Àmọ́ àwọn aṣọ tó kódà gan láti fi ọ̀rọ̀ yín ká sọ fún wọn tọ́lọ̀ ń bá kẹ́ tọ́lọ̀ ní olóyún èyí ń bá yẹn lọ́kàn jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí wọn ta aṣọ tó fún olóyún ní wọ̀.
Oyún gan wà dá.
Kí ló dé kí ló para rẹ kódà sì mọ̀ pé lọ́sibítù gan wọn ò fara mọ́ kẹ́ wọ́ọ́rọ́ aṣọ bẹ́ẹ̀. Àwọn ìyá wa tún láṣọ tí wọ́n fi wọ́ oyún gbàgẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn láṣọ àwọn fi wọ́ oyún. Ẹ̀yin ò ní mọ́ nísìn.
Tọ́ wàá wọ sọ́nù Ramadan tó máa kọjá.
Ikùn mi ò tún wá máa hàn lé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ dẹ́kun ká tó wá pé ní Ramadan. Gbogbo àwọn bóńfò yìí tẹ̀ mọ́ Èyí tó bá ti di ipò jòkólé lọ́kadà tán wọlé lọ́mọ àfọwọ́ fà lẹ́yìn o.
Gbogbo àwọn àyà.
Ẹ dákun wọn kò bẹ́ẹ̀ lómi.
Wọ́n fẹ́ mú nǹkan lẹ̀lẹ́ o tún wá fi gbogbo ọwọ́ báyìí wọ́n wá fi lé àyà báyìí ń gbòòsè pásọ tọwọ́ gbogbo ìdajì àyà lọ́hàn ta.
Ìbòrí tó fi bu ọrùn rẹ òun ni ó bo gbogbo bẹ̀ wọn ọwọ́ rẹ kọ́.
Ọwọ́ tún kọ́ Òun ni hara mi yìí.
mélòó lọ́wọ́ kò mẹ́.
Ó ọlọ́mọ o ẹ dákun ẹ dákun à ń sọ gbogbo eléyìí kẹ́ ẹ lè mọ bí Ramadan ṣe jẹ́ ni ńlọlọ́run wí ó lè mi mọ làwẹ̀ o tẹ́ ń gbà ní èmi náà ń sì sẹ̀sán ẹ̀ fún yín.
bí Ramadan ti
Ẹ dákun ẹ gbà lè tá a fi rẹ́sàn rè gbà Lọ́dọ̀ Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ nú ẹ̀ léyìí tá a fi rẹ́sàn rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ hùwà nú ẹ̀ léyìí tá a fi rí ẹ̀san rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìrìn tẹ́ ẹ máa rìn nú ẹ̀, ẹ jẹ́ ọjọ́ rìn àárín lọ bí tọ́ lọ́hùn, rìn àárín lọ bí tọ́ lọ́hùn ni.
Bẹ́ẹ̀ ṣe wá sí fẹ́lómi kò lè gbọ́. Ìwọ tọ́lọ̀ ń kẹ́nà tọ́lọ̀ ń ṣàánú rẹ àsìkò tó délẹ̀ yìí má jẹ́ pé Ramadan wà wọlé. Ẹni ọba fẹ́ fún nìkan kètè fún kọ́ lọ pèpè ara rẹ̀ kó rí bí ọ̀rẹ́gì ni, bí ọ̀rà ráìsì ni, gbówó lọ fẹ́ fún ni, bó fún ni.
Àwẹ̀ wá di 22, 22, wọ́n ẹsẹ̀ wá bẹ̀rẹ̀.
Owó kí ni?
Wọ́n á há wọn ní nǹkan àwẹ̀ ni.
Tí èsì jáká.
22.
Tí ń tọ́ba ṣe fún wọn kí inú tiẹ̀ náà tiẹ̀ máa dùn kalẹ̀. A sì dúpẹ́ fọlọ́run, wọn ní gbogbo àwọn lọ́jà wọn lọ́jà wọn ní àwọn nǹkan dẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín.
Wọ́n sọ lórí rédíò. Wọ́n ní nǹkan dẹ̀, ẹ dákun. Agbọ́dọ̀ rédíò yìí náà ń dẹ̀. Ìwọ tó bá ti wá rí pé ẹ̀dẹ̀ lọ́ra dákun ṣẹ̀dẹ̀ fáyé. Àwọn tó bá ti di tọ́ rí bí ọ̀nà ìpele yìí dẹ̀, wọn náà tiẹ̀ ṣẹ̀dẹ̀ kọ́ wá retí ẹ̀dẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Má tún kó nǹkan pamọ́ mọ́ kọ́ wá ní kọ́ bá wọ́n ni.
Bẹ́ẹ̀ni ọdún.
Kọ́dà gbọ́ ti epo pété à ń lọ sí mọ́tò yìí náà, wọn lòun náà ti ń wálé. Ibi bá ti ń wálẹ̀ dákun ní àwọn míì fi ń ti ilé epo. Àwọn míì ti ilé epo nísìnyí wẹ̀. Àbábá pé ọ̀tún wọn ni wọ́n sì gbẹ́lẹ̀ gbàgàdàgàdà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun. O tètè lọ sí padà, kò ní wọ́n yọ̀ mọ́dẹ̀ náà ni.
Lágbára Ọlọ́run, Ọlọ́run oṣù tá a fẹ́ bọ́.
Kò ní wọ́n yọ̀ mọ́dẹ̀ náà ni. Tọ́ bá ti wá ta tiẹ̀, wọ́n ta ń bò mí.
Wọ́n ta ń bò mí.
Àwọn ta ń bò mí.
Ebi ó sì pa ọ́.
Ẹ wọ́n ń lukudéètì lọ.
Torí wọ́n ń lukudéètì lọ́nu ni. Ẹ dákun ẹsẹ̀ dẹ̀. Gbogbo ọlọ́jà wa bá fa Ibrahim ti wí. Ẹ dákun ẹsẹ̀ dẹ̀.
Gbogbo tẹ̀ mọ̀ pa ló.
Ẹ̀yin náà fi jagun sójú ọ̀nà Ọlọ́run.
Wọ́n sì Ọlọ́run ó kì í ọ. Àmọ́ ha àsìkò yìí àsìkò já wa ni. Èké ìwé balẹ̀ rẹ máa lọ. Ẹ wá ń pe ara yín. Ẹ rántí ọjọ́ tí wọ́n kì í bọ̀ bí tí ó kì í bọ̀ tẹ̀ ní rí fóònù pé o.
La ilaha illallah. La ilaha illallah.
Àwọn abìkan bẹ fóònù ní sáfíìsì òde bẹ́ẹ̀.
Sáfíìsì òde bẹ́ẹ̀.
Sáfíìsì òde ní kòtò.
Kò dénú sàárè.
Kò dénú kòtò. Kò sì dọ́dọ̀ àwọn tó ti wà lọ́hùn lọ́hùn bí tó fún wọn sí. Mo fẹ́ pe lágbájá kò sí pè mọ́. Wọn ò sì rẹ́yìn náà pè.
Wọn ò sì ẹ̀yin ẹ̀ lè pè wọ́n. Àwọn náà ò lè pè yín.
Bọ́ba fẹ́ mọ irú rẹ̀ kọ́mọ́sẹ́ni kankan lé mọ́ wá tira rẹ̀ mọ́lé. Ọmọ wa kébù sí, ó rí i pé wọn ò ní gbọ́ǹta.
La ilaha illallah. Bí sàárè ti rí nu, ẹ dákun, ẹ jẹ́ àṣìṣe sàárè kalẹ̀ ńgbà tá à ń bẹ láàyè kó tó dìgbà tá a dòkú.
Ọ̀dàníyàn báwo bá ti di ọ̀dàníyàn ọmọ oníṣẹ́ sí mi sì mọ̀ sí lásìkò yìí ni àsìkò yìí ni mọ̀ sí báyìí kálukú ọmọ mú Ọlọ́run jọ ọ̀rọ̀ nù.
Àáfàá ìwà Islam níbi jíjẹ ká kóra dúró, níbi mímu ká kóra dúró. Àwọn tí mo kà á lẹ̀ yìí ó rí gbogbo ohun tí jẹ́ nǹkan gbádùn ọ̀dà dúró nítorí èmi Ọlọ́run. Jíjẹ ọmọ ẹnu ẹ̀dá ní nítorí tèmi Ọlọ́run.
Aláàlí rẹ̀ náà lọ́sàn-án Ramadana ẹjọ́ máa sùn ní ẹ má sùn pọ̀.
Tọ́ máa gbé ebi àwọ̀ mi ni. Ọlọ́run kò má sùn.
Ó sùn tiẹ̀ mi sùn tiẹ̀ mi.
Ẹ má sùn pọ̀ o.
Etí bẹ́ sí náà láàrin ọlọ́mọdé ọbẹ̀ sí yín láàrin o.
Àmì o. Àmì o.
Kálukú àsìkò olúkálukú wá yàrá rẹ̀ ọba dalẹ́ ẹ má papọ̀.
Ẹ má papọ̀ o.
Òun èsì tí ìdí kàtán ọ̀n lọ kíchìnì ọ̀n lọ pé ọ̀wá lọ fi mọ́ kórun àkàrà. Ẹ má tún já sí yín náà o.
Ìgbádùn ní jíjẹ ní mímu ní ọ̀pá gbogbo ẹ̀ tí mí ní àjìlí tèmi.
nítorí
Torí náà afẹ́fẹ́ Islam níbi àsọdé yìí dákun Ọlọ́run a tún máa pàdé níjọ́ mẹ́jọ.
Ọ̀dà pé jọ́ mẹ́jọ inshallah a ti kó nu
Inshallah. Trader dealer ọlọ́wọ́n wọlá Quran alazim ọlọ́wọ́n gbàdúrà rẹ o. Abdulrasheed trader dealer afẹ́fẹ́ Islam gbogbo àwọn àlùfáà wa ti ṣàdúrà fún wọn, àti ṣàdúrà fún bàbá ọba àti kí gbogbo àwọn àgbàlagbà gbogbo àwọn ẹ̀ láti kí ẹkú palẹ̀mọ́ Ramadana. Tó ìkẹ́ àtọ́lá tó gbé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọlọ́bá Abdulrahim oníwàṣẹ àgbáyé àbámi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́là tó pé.
Ọlọ́run bá gẹ̀ wọ́n.
Àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá Abdulrahim oníwàṣẹ àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina Alaji àgbà.
Olúwa salatu rabbi wa
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alaji àgbà.
Salatu rabbi.
Àwọn tó bí wọn Ọlọ́run bá wa kẹ́ wọn.
Alábìnà Alájí àgbà.
Ẹni kéwù tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwù Ṣètánì ní kò ní dùn mọ́ mi.
Ẹni
Tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Ìṣọ̀lá.